Ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lúlí.
Àwọn ẹyẹ wọn ké.
Àwọn ẹyẹ wọn ké lúlí. Lúlí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lúlí.
Baba, we love you so much. Everyone all over the world. Ìgbà tí wọ́n send video yìí sí mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹ̀ tí wọ́n tún jẹ́ Celestial káàkiri àgbáyé àtàwọn tí ò jẹ́ bẹ́ẹ̀ tán wà lábẹ́ ọ̀fẹ́ Kristi. Gbogbo wọn náà sọ pé, "Daddy, ibí yìí ẹ jẹ́ á lọ o. Ibí yìí ẹ jẹ́ á lọ o." Mi ò dá wá bí mo ṣe dá wá yìí. It is not by my own decision. It is by God's decision and by God's people decision. Àwọn èèyàn náà para wọ̀ pé, "Daddy, ó yá, ẹ jẹ́ á lọ sí Èkó. Bàbá yìí, ìyà ò gbọ́dọ̀ máa jẹ wọ́n báyìí." Mo dẹ̀ gbàgbọ́ pé nígbà tí wọ́n gbé bàbá jáde, mo gbàgbọ́ pé donation á ti jáde. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni sir.
Donation díẹ̀ díẹ̀ ti jáde.
Àwọn wọ́n try fún wa.
Àwọn olóòjọ́ mímọ́ try gan.
Pásítọ̀ ọmọ bí náà try fún wa.
Okay.
Pastor Mobina.
Àwọn ọmọ mi wa Princess Tọ́mí gbogbo.
Àwọn àgbààgbà nínú Wọ́n try.
Wọ́n try fún wa.
Gbogbo ẹ̀yin tí ẹ ti dìde, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin mọ̀mọ́ wa tí ẹ ti dìde fún bàbá, yálà ẹ wà nínú ìjọ Sẹ̀lẹ́ àbí ẹ wà ní orílẹ̀-èdè ayé, ẹ ní fi irú eléyìí gbà. Ẹ̀yin náà máa rí àánú gbà torí pé ẹ ṣàánú bàbá yìí. Olúwa ó ṣàánú àwa náà. Àwa náà máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run in the name of Jesus. Ẹ àwa náà wàá ṣe àfikún díẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ohun gbogbo kí ó já sí àṣepé.
Àfikún díẹ̀.
This is not to take glory. Bíbélì ń pè ògo.
Àfikún díẹ̀, àwọn náà wá ṣe àfikún díẹ̀. This is not to take any glory or whatsoever. Àgbàlá Gabriel lẹ́ ń gbóhùn wọn yẹn o. Àwọn náà wá ṣe àfikún díẹ̀. Máa sọ̀rọ̀ yín, bàbá.
Ẹnikẹ́ni ò lè bá mi pín gbogbo ògo yìí tí Ọlọ́run ni. Tó bá ṣeé ṣe, àjọyìn Ọlọ́run ni. Wọ́n lè gbà pé yóò ṣeé ṣe. It is not for any man, it is not for anybody to receive the glory. Kì í ṣe pé ká ní àwa la ṣe o. No, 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 no. Ọlọ́run má dá mi ní ẹ̀dá tí ó mọ̀ sọ pé ẹ èmi ni ta ni ká fògo fún. Irú ẹ tó bá ní ká fògo fún yóò kú lójijì ni. So this is not to take any glory pé ẹ àbí láti dàwórí kankan. Ògo ni fọlọ́. Ọ̀sán ni Alájẹ pè mí kí mo fídíò báyìí, kí mo bẹ́ẹ̀. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Mo dé mọ́kànlá àwọn ẹ̀yin ọmọ tẹ́jọ́ wọn náà wà nù ẹwà nù foundation Ìyálájé, torí Ìyálájé ló jẹ́ kí n mọ bí ọ̀rọ̀ ṣe lọ. Ìyálájé, ẹ máa rí àánú gbà. So baba is here this afternoon. Àgbàlá Gabriel Global Foundation ló wà ń bí ló kalẹ̀ báyìí nípa orí ọ̀fẹ́ Jésù Olúwa. Mo dẹ̀ mọ̀ pé bàbá ó rí àánú gbà. Mo mọ̀ pé bàbá ó máa rí àánú gbà. Ní àná ká tó máa bọ̀, báwọn èèyàn ṣe ń "Daddy, ṣé ẹ ti ń lọ?" Ẹnìkan send 20,000, ẹ̀yin èmi, ẹnìkan send 20,000, ó dèjì. Ẹnì káàtì ẹ̀ tó wá bí 20,000 ní ọ̀nà márùn-ún, ó ṣe kí ni o, ó ti wọlé. Ó yẹ mọ́ comment yẹn, 070549.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Àwọn ò ṣe ohun tí wọ́n ń ṣe láti gba oríyìn. Ọlọ́run nìkan ló ní gbogbo ògo. Àwọn náà wá sí ọ̀dọ̀ bàbá ṣé bóróbóró bóróbóró láti ṣe àfikún díẹ̀ nípa ìlera ara wọn. Ẹ̀yin tẹ́ bá mọ Yorùbá gbọ́ àti yèyín. Àwọn náà, bàbá Àgbàlá Gabriel ni wọ́n sọ eléyìí pé àwọn náà wá sí ọ̀dọ̀ bàbá bòròbòrò láti ṣe àfikún díẹ̀, láti ìrànlọ́wọ́ táwọn náà bá ní láti fi support titilẹ̀ tí wọ́n ti ń support wọn. Tó mo kíwakíwa, mo kíwákíwá ò, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé, Yèyé Dára kòkòkò òní mò ń jẹ́. Ọ̀rọ̀ rẹ̀ o lẹ́nu Àgbàlá Gabriel. Kí ló ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Christ like? Kí ló dé tí ìfẹ́ sọnù nínú ẹ̀sìn onígbàgbọ́? Báwo la ṣe lè máa pe ẹ̀sìn onígbàgbọ́? Báwo la ṣe lè máa ṣe ẹ̀sìn onígbàgbọ́ nígbà tí ò bá sí ìfẹ́? A fẹ́ dáwọ́ jọpọ̀ láti ran aláìsàn lára kó rí ìmúláradá, ó ṣe wá di ohun tá à ń gbógun tira ẹni? Àti Sẹ̀lẹ̀ Àti CNS àti Pentecostal àti àwa Anglican, torí Anglican náà bí irú àwa yìí síbẹ̀, àti gbogbo ẹ̀, àti CAC tó ti wà látàyé alálùmọ́lẹ̀, Catholic, Apostolic and so on. Ṣebí ìgbàgbọ́ la là ń ṣe? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí ìfẹ́ sọnù láàrin wa? Kí ló dé tá àjọ gbà fúnra wa? Torí pé tí ìfẹ́ yẹn ò bá sọnù ni, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. O ò ní rí ẹ̀sùn kà sí mi lẹ́sẹ̀, ìwọ náà, èmi náà ò ní rí ẹ̀sùn kà sí ẹ lẹ́sẹ̀. Ara ènìyàn ò dá ẹni yẹn. Gbogbo wa tá bá ní oore ọ̀fẹ́ láti jọ fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí aláìsàn yìí, kí ara wọn kó dá, kán gba ìwòsàn, mi rò pé ó sì nǹkan tó bá dì bẹ́ẹ̀. Kí ló wá dé tẹ wá mú orúkọ bàbá Àgbàlá Gabriel tẹ wá gbé sẹ́nu? Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ará Sẹ̀lẹ̀, ẹ̀yin èèyàn mi nínú ní Celestial Church CCC, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ calm down, ẹ calm down. Ayé máa ń wò yín. Ẹni tó ń wò wọ́n ní kì í wòran. Ẹ èébú àlọ́ ní ti alábàáhùn tábọ̀ níta náà. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ kan tí mò ń sọ yìí, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀ kẹ́ lè understand it. Ṣàdédé ni mo rí fídíò yìí. Màmá mi kan nínú Olúwa náà ni wọ́n, ará Sẹ̀lẹ̀ ni wọ́n, ni wọ́n bínú tí wọ́n faraya. Kí náà ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká jọ gbọ́.
Mo ń gather àwọn èèyàn ní wípé ẹjọ́, ₦10, ₦2, ẹ bá wa gather, ẹ ká fi ràn bàbá yìí lọ́wọ́, ẹ bá wa gather, ẹ ká fi ràn màmá yìí lọ́wọ́. Tí n bá padà wá sórí iṣẹ́ ìwà tọrọ owó lọ́wọ́ ẹ̀, ẹ ló ti fi sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Ṣé mo rọ́rùkọ ẹrí lórí Celestial Geriatrics? Nǹkan tó máa padà jáde lẹ́nu ẹni pé ṣé bọ́ ti náà jẹ ọgbọ́n kó lè fi jẹun ni. Tí n bá fowó tán kó fún mi jẹun, màá ti máa lo mọ́tò, kẹ̀kẹ́, báísíkù mi ò ní. Mo mọyì èèyàn tó ń wọnú DM mi lójúmọ́ ìpè geriatrics, ẹjọ́, àwọn ọmọ mi ò tí ì jẹ tá a máa ṣe fún Celestial. Kì í pariwo pé mo fẹ́ lè lánàá, mo fẹ́ lè lé ní. Celestial kì í pariwo torí pé ohun tí ọwọ́ ọ̀tún wa bá ṣe, ọwọ́ òsì wa ò gbọ́dọ̀ mọ̀. Tó bá sọ pé ẹni tó practice Bíbélì, Celestial practice Bíbélì lójú méjèèjì. Celestial, ẹ má bínú, ìní comment yìí kà tó bá dàgbé bí mò ń ignore. Celestial, Celestial, Celestial ó ń ṣe ìrànwọ́ fún gbogbo yín, kò dẹ̀ ní pariwo. Directly or indirectly, you are taking from Celestial Church. Directly or indirectly, you are eating the goodness of CCC. Directly or indirectly. Ṣẹ́gun, má bínú jàre, brother mi. I received so many calls casting blame on the pastor, on the authority, on the admin, on the Ọmọ Ọ̀ṣọ́fà, on the Baba Ọ̀ṣọ́fà. What have you done to help the church? What have you done where you belong? What have you done to help the church in your own quarter? What have you done? Anybody can call Agbala Gabriel.
Ṣe ti gbọ́? Anybody can call on Àgbàlá Gabriel. Wàhálà ti ṣẹlẹ̀. Bàbá bòròbòrò ni wọ́n pe Àgbàlá Gabriel. Bàbá yìí, wọ́n ní wọ́n ti ṣe àìsàn. Orí àìlera ara wọn yìí tó ti tí ó bí ọjọ́ 3 tó ti wà ń bẹ̀. Ohun orí àìsàn yìí, àìlera ara bàbá yìí, ó ní ẹ̀mí ìyàwó wọn bọ́ sí nínú ọdún yìí. Gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ ṣe gbọ́ tí Àgbàlá Gabriel sọ lẹ́ẹ̀kan, wọ́n ní lílọ tí wọ́n lọ síbi ibẹ̀ yẹn, kì í ṣe pé wọ́n wá jóra lọ́bẹ̀. Wọ́n ní àwọn Celestial members tí wọ́n wà káàkiri all over the world, àwọn náà ni wọ́n pè wọ́n pé wọ́n nídìí wọn níbi ibẹ̀ yẹn, kí wọ́n lọ síbẹ̀ torí wọ́n fẹ́ support bàbá yẹn. Kì í ṣe wípé Àgbàlá Gabriel kàn déédéé dìde o pé ó yá, ẹ jẹ́ lọ síbí. Wọ́n ló ní ó ní ìfọwọ́sowọ́pọ̀ àwọn Celestial member náà, àwọn members wọn tó pọ̀ tí wọ́n gbé wọn dìde, àti àwọn tí wọn kì í ṣe Celestial members tí wọ́n support wọn pé kí wọ́n lọ ṣe ìrànlọ́wọ́ fún bàbá búròbúrò. Bàbá Àgbàlá Gabriel dẹ̀ tún ń sọ nínú fídíò wọn yẹn, mi ìfẹ́ kí fídíò eégún jù ní. Wọ́n nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá Genesis, bàbá Genesis Global, wọ́n bá wọn níbi ibẹ̀. Wọ́n dẹ̀ tún súre wípé in fact, inú wọn dùn láti meet wọn. Ẹ jọ̀ọ́, ìfẹ́ náà ló ṣì ń sọnù níbẹ̀ yẹn o. Tí Àgbàlá Gabriel bá lọ sí ọ̀dọ̀ aláìlera yẹn, bàbá yìí, tí wọ́n raise owó Tí wọ́n generate owó, torí gbogbo àlàyé yẹn ni a gbọ́ lẹ́nu àwọn ọmọ bàbá yẹn. Àwọn ọmọ bàbá gan tún sọ wípé kí ni o, ibẹ̀ àwọn Cele wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ń dárúkọ bàbá mo bí iná, Genesis àti gbogbo àwọn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ ni wọ́n dárúkọ pé wọ́n nawọ́. Gbogbo ẹ̀yin Celestial member, gbogbo yín náà lẹ dúró tì wọ́n. Tí Àgbàlá, táwọn èèyàn bá wá pe Àgbàlá Gabriel náà kọ́ lọ support, ìjọ ó ti pọ̀ jù. Wọn ò dí ẹnikẹ́ni lọ́wọ́. Ìwọ tó o bá ìfẹ́ máa support wọn, wọn ò gba, wọn ò dí ẹ lọ́wọ́ mú. Kí ló wá fa ìjà láàrin yẹn? Kí ló fa èdè àìyedè ìyẹn ní òye mi. Ẹ jẹ́ àjọ máa gbóhùn ìyá wa yìí lọ.
Ṣùgbọ́n ẹ sọ fún Àgbàlá Gabriel wípé ṣẹ́kó ṣọ́gígùn wọn threatening ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ìjọ mímọ́ ò ṣe tàpá sí. Tí Àgbàlá Gabriel bá fẹ́ lọ ṣe oore fún bàbá bòróbòró, kó ṣe on a very good level, kó ṣe pẹ̀lú ìfẹ́ mímọ́.
Màmá tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ ti ń threatening Àgbàlá Gabriel, bóyá ẹ mọ̀ ohun ẹnu yín. Ẹ jẹ́ ẹ̀yin gan ní kẹ́ wá lọ ṣọ́ ara yín bẹ́ ṣe wà yẹn, kí ọ̀rọ̀ ẹnu yín kó má bàa jù yín sínú ìgbèkùn ayérayé. Ẹ ní kí Àgbàlá Gabriel, ẹ̀yin ọmọ Yorùbá ọlọ́pọlọ ni yín ní gbogbo wa pátápátá. Ọlọ́run jogún ọgbọ́n, ìmọ̀ àtòyé fún wa. Ẹ fi ara balẹ̀ kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ẹ ò lè dún mọ̀húrú mọ̀húrú mọ́ Àgbàlá Gabriel kó stop iṣẹ́. Àgbàlá Gabriel has come to stay. Allow him to do his job. Àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí ẹ̀yin Yorùbá ṣe máa pa ọwọ́ papọ̀, tí èèyàn kan bá dìde láàrin yín, tẹ́ ẹ máa make sure pé ẹ dì mọ́, ẹ gbógun tí, ẹ ṣògùn sí, ẹ ṣoríṣiríṣi, ẹ ṣáàfẹ́ fà wálẹ̀ ṣá. Tẹ́ ẹ bá fà wálẹ̀ ṣó ní kẹ́yìn gòkè ni. Ẹ ní kí Àgbàlá Gabriel kó ṣọ́ gígùn, kó má bàa gungi aládìí, àbí kó má bàa rékán lápá, kó má bàa rékán lẹ́sẹ̀. Ohun ńlá lẹ fi sílẹ̀ yẹn. Ohun yẹn lójú ti tèmi, mi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́. Bẹ́ẹ̀ ni wípé ẹ ò fẹ́ kí àwọn neutral person, neutral body, kí wọ́n bá yín dá sí ọ̀rọ̀ bàbá ẹ̀. Ṣé nǹkan àṣírí wà nípa ọ̀rọ̀ bàbá ẹ̀ tẹ́ ẹ fẹ́ káwọn ènìyàn mọ̀ ni? My question to you, ma. Tí ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ gbọ́, tẹ́ gbọ́ ọ̀rọ̀ woman yìí tó ń wọ̀nà Àgbàlá Gabriel kó ṣọ́ kí ìjímèrè ẹ̀ kó ṣọ́ gígùn, kó má bàa gungi aládìí, wípé kò ń ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń dá sí. Ẹ jọ, ọ̀rọ̀ yẹn ṣé kò sound somehow létí yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a jọ mọ̀, tá a jọ mọ̀hún, tá a jọ mèdè, tá a mọ̀rọ̀? Ṣé àwọn secret kan wà nípa situation bàbá bòróbòrò tí ẹ ò fẹ́ tí ẹ̀yin kan mọ̀ sí? Bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ kí bàbá yẹn bọ́ nínú kinní yẹn, ẹ sì fẹ́ kí àwọn neutral body tí wọn ò sí nínú kọ́kọ́sì ẹ̀yin kan nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, nǹkan tó mú jáde àlàyé yẹn tẹ́mi rí bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan kékeré tẹ́ sọ yẹn, tàbá ní ká máa tú pé ẹ ò fẹ́ neutral body kankan tí ò mọ̀ nípa sickness bàbá ẹ̀ kó wá bá yín dá sí, nítorí pé àwọn àṣírí kan ẹ sọ, ẹni kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń gbà, and it is true. Kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń gbà, kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ṣe, kì í ṣe gbogbo nǹkan náà lèèyàn máa ń dá sí. Àìmọye nǹkan tó máa rí, tó máa gbójú, tó máa métí. Ṣùgbọ́n ilé ìtẹ́ ìṣe yìí, ìdí tèmi ṣe bá yín dá sí ni wípé ṣé ẹ kò fẹ́ ìwòsàn fún bàbá bòròbòrò ni? Gbogbo yín tẹ́ ń gbógun ti Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ bàbá yìí, ṣé ẹ fẹ́ kí bàbá yìí lálàáfíà ara ni? Torí tẹ́ ẹ fẹ́ jẹ́ wípé lótìtọ́ àti lódodo ẹ fẹ́ kí bàbá yìí gbádùn, kó wòsàn, ìṣe ló yẹ kí inú gbogbo yín dùn, àti Celestial members o, àti tí ò member o, pé Ọlọ́run tiẹ̀ tún dìde o, ìrànlọ́wọ́ tún wá láti ibòmíràn. Torí àwọn ọmọ ẹ sọ nínú àwọn fídíò yẹn wípé wọ́n fẹ́ gbé wọn lọ fún operation, wọ́n ti gé ẹsẹ̀ bàbá yẹn kan, ìkejì gan, àlàáfíà ò sí lára bàbá yẹn, débi wípé bàbá látìgbà tán ti amputate ẹsẹ̀ wọn kan, wọn ò dìde jókòó, wọn ò ṣe anything.
Pé kí ni wọn ò lè sùn, wọn ò lè jókòó, kò dọ́gba fún wọn. Wọn ò lè jókòó mọ́. Wọ́n ń sọ débi wípé ṣe ni wọ́n máa ń lie down, wọn ò lè jókòó pẹ́. Wọ́n dẹ̀ ní ló ti affect spinal cord wọn. They need huge amount. Wọ́n ní láti lọ sí hospital kí wọ́n lọ operate ẹ̀. Ẹjọ́, ìwọ tó o bá gbọ́ gbogbo ilé, tó o bá wá rí tí aláàánú kan wá dìde tí wọ́n lè bá wọn generate owó, tí wọ́n á fi lọ gbé wọn lọ sí hospital, tí wọ́n á ṣe operation, tí àlàáfíà padà sára bàbá yìí, tí wọ́n á dẹ̀ lè máa lo oògùn wọn medically, everything á wà okay. Kí ló fariwo? Kí ló fa ìjà? Nǹkan tẹ́mi rí láàrin yẹn, ẹ fẹ́ kí èèyàn kankan kó bá yín dá sí i, torí ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàrin yẹn. Nǹkan tó wá ṣẹlẹ̀ láàrin yẹn, ìyẹn lẹ ẹ̀yin lẹ ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé there is something going on. Nǹkan kan ti wà yìí dì nípa bàbá yẹn. Ẹ̀yin tẹ́ ẹ rọ̀gbà yí bàbá yìí ká, there is something hidden about this man bòróbòrò tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ dẹ̀ fẹ́ k'anybody mọ̀ sí. Ẹ̀yin lẹ gbéra yín fọwọ́ ayé o. Tí gbogbo blogger bá wá gé yín jẹ lórí, tán gé yín jẹ lápá, tán bá yín tọwọ́ bọ̀, tán tẹsẹ̀ lébọ̀ fún yín, tí wọ́n bá yín tútùkùtù síta, wàláhì, ẹ̀yin lẹ padà jẹ̀bi, ẹ̀yin lẹ gbéra yín síta. Nínú ọ̀rọ̀ tẹ́sán yìí, ó ti mọ́wọ́ kànkan míì inú ẹ jẹ́ a máa gbọ́.
Kágbàlá Gabriel kó ṣe pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń dá sí o. Kì í ṣe gbogbo ẹjọ́ la máa ń gbé gbọ́.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kí Àgbàlá Gabriel kó fi ọgbọ́n Ọlọ́run ṣe, kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń dá sí, kó fọgbọ́n àyè ẹ̀ ń threatening ẹ̀ nìyẹn o, bóyá ẹ mọ̀, torí pé ẹjọ́ ń ṣe nǹkan kan náà, because nínú ọ̀rọ̀ yín tí mo listen sí fídíò yín, ẹ ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin náà máa ń generate owó fáwọn èèyàn, ẹ máa support àwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ sọ wípé wọ́n ti dáwó fún yín, ẹ dẹ̀ ń jẹ́ kó yé wọn wípé ẹ àwọn owó tán dá fún yín, ẹ lò ní ọ̀nà tẹ́ gbà fún, ẹ ò kówó jẹ, torí dẹ̀ pé àwọn èèyàn attack yín pé ẹ ti kówó yẹn jẹ ni. Ẹ̀yin dẹ̀ sọ wípé ní inú DM yín, ẹ lè káyé iye àwọn èèyàn tó ń wá síbẹ̀ tọrọ, àwọn ọmọ wọn ò tí ì jẹun, àwọn ọmọ wọn ò tí ì ṣe this. Wàláì, mo support yín. Mi ìmọ̀ yín rí o, màmá, but mo support yín torí èmi náà ó ń ṣẹlẹ̀ sí mi, ó ń ṣẹlẹ̀ sí mi, ó máa tó lọ bẹ́rẹ́bẹ́ ní èmélòó la fẹ́ support ń bẹ́ẹ̀. Ìyẹn kọ́ ni issue. Kí ló dé tẹ̀ ń bínú, tẹ̀ fẹ́ kí Àgbàlá Gabriel kó raise owó fún bàbá bòròbòrò? Kí ló dé tẹ́ ní kó ṣọ́gígùn? Kí ló dé tẹ́ ń threatening yẹn yí pé kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ṣe? Àbó ti mọ́wọ́ awo dání ni? Àbí nǹkan àṣírí kan ti wà ń bẹ̀ ni? Kí ni ohun ìkọ̀kọ̀ tí ẹ̀ ń fi bàbá bòròbòrò ṣe tí ẹ̀rù ń bà yín, tí ẹ fẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn síbẹ̀, kí gbogbo ayé kó gbọ́? Kí ni àwọn ohun ìkọ̀kọ̀ tí àwọn ènìyàn mọ̀, tí ẹ fẹ́ kí anybody neutral person tó hàn sí kọ́kọ́ sí ẹ̀yin kan tẹ́ ẹ mọ̀ sí, ṣùgbọ́n tí ẹ ò fẹ́ kí àwọn neutral people kí wọ́n wá bá yín dá sí, torí kíkí níyẹn kó má àṣírí yẹn má bàa tú? Àbí kẹ̀ ṣé ẹ fi bàbá bòròbòrò jẹun ni, tẹ́ ẹ ṣe rò wípé tí Àgbàlá Gabriel bá dá sí, àwọn tó ń dá owó tẹ́ ti ń rí owó yẹn gbà á stop, àbí nǹkan míì? Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, kẹ́ ẹ rántí ẹni tó mọ̀ gbọ́.
Àgbàlá Gabriel, ọmọdé ara ẹni ẹ pé béèrè fún ọgbọ́n Ọlọ́run. Bàbá mi, alẹ́ má bínú bàbá, mo ti pè yín lẹ́ẹ̀mẹrin láàárọ̀ yẹn, gbé call mi. Bàbá Àgbàlá Gabriel, ẹ béèrè fún ọgbọ́n Ọlọ́run, ẹ má jẹ́ kó tì yín o. Celestial ò kéré, Celestial ń ṣe kó tá à ń fi Ọyọ tá à ń mú ṣeré lórí ọ̀rọ̀ bàbá bòróbòró. A lot of people have called me. I have a lot of record. Celestial have done so good. Wọ́n lè má ṣe dáadáa tó, ṣùgbọ́n kì í ṣe pé wọn ò ṣe rárá. Celestial ti gbìyànjú ní last year, Celestial Reality Check, CLC. Mo mọ̀ pé bàbá bòróbòrò wá sórí show, ọgbẹ̀rún wọn wá sórí post wọn, and I believe so many people will go out, stand up.
Àgbàlá Gabriel náà ti sọ ó ní mo ṣe play ẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ fídíò yìí, ṣe mọ̀ pé ó ní mo kọ́kọ́ play ká tó bẹ̀rẹ̀, kí tó bẹ̀rẹ̀ sí ní ṣe analysis yẹn. Ohun bàbá Àgbàlá Gabriel gangan gangan lẹ kọ́kọ́ gbọ́ yẹn nípa ọ̀rọ̀ nígbà tó lọ sọ́dọ̀ bàbá bòròbòrò yìí. Wọ́n ní gbogbo àwọn sẹ̀lẹ̀, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ everybody. Wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní kódà àwọn sẹ̀lẹ̀ kan náà ni wọ́n pe àwọn kan lọ bá wọn dá sí i. Ìdásí Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ bàbá bòróbòrò kó padà mú ìjà dání, tí ò bá sí nǹkan májà gbọ́ àbí májà rí kankan bẹ́ẹ̀ kò sí náà.
Ṣebí ẹ dárúkọ èèyàn kan sìn, wọ́n náà ti gbé bàbá lọ tí wọ́n raise owó fún wọn. Genesis náà ń support, ẹ̀yin náà ń support. Ẹ̀yin anybody tó bá ní oore ọ̀fẹ́ tí Ọlọ́run bá gbé dìde láti dìde ìrànlọ́wọ́ fún bàbá yẹn, ẹ má tilẹ̀kùn oore mọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n ṣoore fún wọn náà. Àbọ̀ ní secret má jẹ́ àgbọ̀ kan tó wà ń bẹ̀. Ẹ súnmọ́ bí, kí ni nǹkan àṣírí tó wà ń bẹ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́ kó lu síta? Ẹ jẹ́ tètè fọ ohun ẹ̀ síta ká má fún yín ní ìfòkùfù.
For him, right? Yes, àbí àwọn èèyàn dìde fún wọn, àwọn èèyàn ṣe. Mo ti pa àwọn bàbá bàbá mi láàárọ̀ yìí, mo pa bàbá bàbá mi láàárọ̀ yìí. Àwọn kan sọ pé àwọn fún wọn ní individually oní 200,000, individually oní 100,000. Ẹ bá mi share ẹ, ẹ bá mi máa tẹ like. Ẹni tó ń tẹ red head yẹn ó pọ̀ ju ẹ̀yin tẹ̀ ń tẹ like lọ.
Love, bro.
Celestial is my pride.
Everybody love me.
Celestial Church is my pride. Daddy, I am so happy to be in this church. Ọmọ pastor ni mí. Lọ́dà GAC Gospel Apostolic Church Sólú Ìgbàgádà. Daddy, oore ọ̀fẹ́ tẹ̀yìn olùṣọ́ àgùntàn wọn ò dá o. Why are we doing this?
But ẹ clear pẹ̀lú alàgbà Àgbàlá.
I tried to call him, but he's not picking, but I believe he is hearing us, Daddy.
Àwa Celestial, ẹ jẹ́ kó máa gbọ́ báyìí, àwa Celestial àti ní Amẹ́ríkà o, and anywhere diaspora àti ní Nàìjíríà, à ń ṣọ̀tá ẹ o. Iṣẹ́ tó lọ ń gbé lọ́wọ́, iṣẹ́ tó dáa ni, Olúwa dẹ̀ máa ràn lọ́wọ́. Àwa ń ṣọ̀tá ẹ o, kò sẹ́ni tó lọ pé bákan, but iṣẹ́ tó fẹ́ gbà yẹn, kó béèrè pé accountability tó ti kọ́kọ́ ṣe fún ẹ kọ́ gbogbo ṣẹlẹ̀ sí náà.
Good. Good.
Total.
Àgbàlá Gabriel, Daddy wa ń sọ láti Amẹ́ríkà. Wọ́n ní pé kẹ́ ẹ tó lọ, ẹ pé Ṣèyí wípé owó tí àwọn Celestial ti generate àná sẹ́mi kọ́ kékeré gbogbo account yẹn. Ẹ fẹ́ rí àwọn nǹkan tó ti ṣe tẹ́lẹ̀. We want to see the receipt. Àti hospital ni. They should generate the receipt for you. Then you cannot take it from there. One block will like me ní àwọn tí mo lọ.
Ìkórè ọmọdé bíi ni pásítọ̀ ṣe san 1 million.
Ìkórè ọmọdé, the pastor sent 1 million.
Ọmọdé Ìkọ́ ìkórè ọmọdé bíi 1 million from the pastor of Celestial Church.
Yes, from the pastor of Celestial Church. Our pastor gave him ₦1 million.
Yeah, individual látàkó pastor, the pastor.
Látàkó pastor kì í ṣe alátakò sẹ̀lẹ̀ generally o.
Love, bro.
Àwọn MPS náà fún wọn lówó o. Àwọn MPS fún wọn lówó o.
Ọ̀rọ̀ yìí ṣó wá dogun ni lọ́rọ̀ kan ṣá? Ṣé ìjà owó lẹ̀ ń jà ni, àbí ìjà má gbé orísun oúnjẹ ìkòkò ọbẹ̀ mi lọ, àbí má gba ìjà, má gba ìjà ìjẹ lẹ́nu mi, àbí ìjà àìsífẹ́, àbí ìjà ẹran wa ni? Kí ló ń ṣẹlẹ̀ bí? Wàláì mi tí get yín, gbogbo ayé òdẹ tí get yín. Nǹkan gan tó fariwo, tó fa wàhálà tẹ́ dá sílẹ̀, kò tí ì sẹ́yìn kankan tó get yín. Ṣé ń jà torí owó ni? Ẹ̀ ń bá Àgbàlá Gabriel jà torí owó, ipe òkè kó kọ́kọ́ lọ bèrè accountability ibi tẹ́ ẹ bá iṣẹ́ bàbá bòròbòrò dé, kí wọ́n wá take over láti bẹ̀ yẹn? Àbí kẹ́ ẹ̀ ń bá wọn jà wípé ẹ ọ ṣe máa wá láti wá generate owó fún wọn, láti gbé wọn síta lórí fídíò kan support wọn, wípé ẹ̀yin lẹ ti ń ṣe tẹ́lẹ̀, kò yẹ kán wá bá yín dá sí, kì í ṣe gbogbo nǹkan ni kó dá sí? Àbí kẹ́ ẹ̀ ń bá Àgbàlá Gabriel jà wípé ìkòkò ọbẹ̀ ni máa yìí jẹ́? Àbí kẹ́ ẹ̀ ń bá Àgbàlá Gabriel jà wípé nǹkan àṣírí má jà gbọ́, tí ará àta kan kò gbúdọ̀ mú àṣírí yẹn, àtọ́báyé Àgbàlá Gabriel bá dá sí, àṣírí á tú? Oríṣiríṣi nǹkan lọ̀rọ̀ ìjà yìí ń pín sí. Ṣùgbọ́n kómìdè kómì èyíkéyìí tó bá wà wù kó jẹ́ nínú sẹ̀lẹ́mbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ pè meeting, ẹ pè àwọn tó bá yẹ kẹ́ pè, kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Mo wà lára àwọn tó sọ fún Àgbàlá Gabriel pé gbogbo iṣẹ́ tó wá ń ṣe yìí o, kó má jẹ́ àwọn Yorùwù celebrity nìkan ni wọ́n mọ̀ ṣe fún, kán pín káàkiri kí gbogbo àwọn èèyàn jọ láìkan jọrọ ẹ̀. Tí Àgbàlá Gabriel bá dẹ̀ wá ń ṣe nǹkan tí àwa èèyàn sọ wípé kán ṣe, ibo wá lógún tó ti wá? Ó gbé celebrity wá, ó gbé kìnní wá, ìkejì kẹ àti wá rí páwọn Yorùwùd wọ́n ti wá fẹ́ sọ di iye oúnjẹ mọ́ra wọn lọ́wọ́. Oníkálukú wá ń yọjú, wá ń yọjú bó ṣe ń gbalé mọ́tò. Èmi náà tí ì nílé, mo ní mọ́tò. Èmi náà tí ì ní mọ́tò, mo ní aṣọ epo ti tó. Ẹ̀yin nìkan kọ́ lìyà ń jẹ Nàìjíríà, òbítíbitì ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀yin sì ní orí ọ̀fẹ́.
Àwọn kan ò ní oore ọ̀fẹ́ rárá rárá. Ẹ jẹ́ kí Àgbàlá Gabriel kó dá kó yí ọwọ́ BRT wọn sí ọ̀dọ̀ àwọn tó kù. Ó wá ń ṣe the same thing táwa èèyàn ní kó ṣe nísìn. Ẹ̀yin ìjọ mímọ́ wá sọ wípé náà kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó dá sí iṣẹ́ yẹn, torí pé gbogbo iṣẹ́ kọ́ ni wọ́n ń ṣe. Ẹ ò béèrè pé òkè Àgbàlá Gabriel, àwọn wo ló invite ẹ tọ́pẹ́ ẹ pé kó wá? Ó sì ti sọ, Àgbàlá Gabriel ti sọ nu fídíò tí mo kọ́kọ́ play kí tó sọ̀rọ̀ pé àwọn celeb ti yín náà ni wọ́n pe òun àti gbogbo àwọn kankan tí aláìsàn bàbá bòròbòrò yìí, tí àìlera ara wọn tó bá jẹ yín lógún. Wàláì, ìjà tẹ̀ ń jẹ́ ìjẹ̀bi ni, kò nídìí, kò nídìí láíláí, kò nídìí rárá rárá. Ìtìjú sì ni ẹ̀ ń dá bá àwọn Celestial members tó kù. Ìjà yín ò lórí, kò nídìí, jẹ́ ẹ̀tanú ò lẹ́ ń jà. Ẹ lọ ṣọ́ra yín o. Àgbàlá Gabriel has come to stay. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ìgbà lónígbà ń lò, àsìkò ẹni kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. Nǹkan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Ó máa ń sárúdàbà bàdá ni wáyé ṣe máa ń ṣe nìyẹn o. Ó máa ń ṣe bẹ́ẹ̀ ṣe máa kó ti ọmọkùnrin yẹn tẹ́ máa máa gbógun ti, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa máa sọ̀rọ̀ yẹn lẹ́nu náà lẹ́ máa máa fi ògùn sí. Bí Yorùbá ṣe ń ṣe nìyẹn, àfi tó bá gbé e wálẹ̀. Wọn ò sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tó o bá ṣe tó ní ẹni yẹn, àfi tó bá wálẹ̀, ayé tí ẹ̀gàn ò lè dìde sókè. Nǹkan tí ò mọ̀ yín nìyẹn. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ní ẹni orí bá ti dé, ó ti da tán. Bẹ́ẹ̀ pa ọwọ́ pọ̀ ká ẹ tó bílíọ̀n tírílíọ̀n ká ẹ dìde tí ẹnì kan ṣoṣo, àfi tí Ọlọ́run ò bá wà bẹ́ẹ̀ ní ìhà tiẹ̀ lókù. Bẹ́ẹ̀ bá ṣe ń gbógun tì ilẹ̀ yín náà máa kàn ṣòro. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé wálẹ̀ láyé tí yín náà máa wọlẹ̀. Ayé tí yín ò fẹ́ kọ̀ kúrò nílẹ̀ lẹ̀, ayé tí yín á wá máa sink. Bẹ́ẹ̀ ṣe èso tí kò máa bàjẹ́ fẹ́ nìyẹn kọ́ ló ṣe máa bàjẹ́. In fact gan, Ọlọ́run tún lè máa double bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó máa hàn sí yín, kọ́lọ́run di yín lójú, kójú inú yín àti tìta yín kó fọ́ dànù, kẹ́ẹ̀kan máa ràn kalẹ̀ bẹ́ẹ̀ kẹ́ máa rí. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Kò wá ń ṣe sẹ̀lẹ̀ nìkan o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin náà tún gbé tiyín Àgbàlá Gabriel náà lẹ́ẹ̀k. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ rántí àwọn ọmọ méjì kan tí Àgbàlá Gabriel kó mọ́ra? Fídíò yẹn sì wà ń bẹ̀ lẹ́nu ọjọ́ 3 ló ṣẹ̀ṣẹ̀ ṣe, tí ọmọbìnrin yẹn mùsùlùmí ni tó borí, tó ń kọ orin gospel, Islamic gospel, tí ìkejì yẹn náà, òun ni àwọn ẹlẹ́sìn Islam, òun ni wọ́n ti ń gbógun ti Àgbàlá Gabriel lé lórí o. Ẹni kí ló tún ṣẹlẹ̀? Ẹ jẹ́ àjọgbọ́.
If you come across this video and you are not a Muslim, just move. And do not come to the comment section and type rubbish. Because the messages here are for the Muslims. We Muslims, we are too careless. And we neglect things too much. Àwa Mùsùlùmí, à ń fi ìgbàgbọ́ wa ṣeré. Ẹni tó bá sì ń fi ìgbàgbọ́ ṣeré, ó dàbí ẹni tó ń fi Ọlọ́run ọba ṣeré ni. Ó ní fídíò kan tí mo rí nípa Pastor Gabriel. Ó ṣe fídíò yẹn pẹ̀lú ọmọ méjì, ọ̀kan jẹ́ Christian, ọ̀kan jẹ́ Muslim. Èyí tó jẹ́ Muslim yẹn, ó jẹ́ ọmọbìnrin kékeré, ó lo hijab. Ọmọ yẹn ó wá kọrin, ó fi yin Pastor Gabriel tó ṣe gbogbo wa náà la mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá ló ti jáde tí wọ́n ń kí Pastor Gabriel, tí wọ́n ń yìn. That is what Muslim, nǹkan tí Mùsùlùmí jẹ́ nìyẹn. Pastor will never do it pé kárí èèyàn kan tó jẹ́ Mùsùlùmí tó ń ṣe dáadáa bí Pastor Gabriel yìí, kí pastor kan máa wá yìn. They will not do it, but that is not where I'm going to.
Wàhálà ti wà.
Bí mo ti wà yìí, tí n bá rí èèyàn tó ń kunrin tó fi ń yin Pastor Gabriel, tí n bá lówó, màá ná lówó. The man really stand for humanity. Àmọ́ message mi yìí lórí nǹkan méjì ni. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin Mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ tẹ́ ò ká Ọlọ́run ọba sí, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Christian lẹni tó kọ orin yẹn fọmọ yẹn, torí nínú message orin yẹn, Jésù lolúwa ó pọ̀ nínú orin yẹn, Jésù lolúwa pọ̀. Ìyá yìí náà tó jẹ́ ajá náà dúró rẹ́rìn. Ẹ dákun, ẹ wo tá a sọ ẹ̀sìn wa dà. And mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn Christian àkọ́ríbùhún dá bátìlá kan fàtà fàṣọ àfa yẹn, ó ní àwọn Christians, ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí àkekèé ni tó ń yọ, tó ń yọ bọ̀, tó ń yọ bọ̀, tó ń yọ bọ̀. Àfa ní ẹ máa ṣọ́ra. Wàlá tàṣìbù jamura.
Ẹnu wèrè lọ.
Àwa la ò ní problem yẹn. We don't have the problem. Ìmọ̀ràn mi rèé fún Pastor Gabriel, gbogbo alamadó tí ọ o lórí humanity tó wà fún Ọlọ́run adẹ̀kùn ẹ lọ́wọ́, àmọ́ do not come and tamper with our faith. Má lo trick kankan fún àwọn ọmọ wa.
Má lo treat kankan fáwọn ìyá wa tó bá fẹ́ kọ́ lọ́wọ́ ọba kó daṣẹ́ rẹ nù. Torí
Àgbàlá Gabriel, ìmísí Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àsìkò tẹ́ ní láti dúró lórí òtítọ́ yín, òtítọ́ inú kan, ìbá Ọlọ́run rìn ní ọ̀nà òtítọ́ àti ọ̀nà tó yè kooro. Kọ ohun ayé sílẹ̀, kó jẹ́ kó gba ẹ̀yìn tí ẹ lọ. Owó, ilé, mọ́tò, ọkọ̀, anything ohun ayé, má ní ọkàn, má jẹ́ kó wà, má jẹ́ kó mú ẹ láyà, especially lásìkò tá a wà yìí. Òun ló lè yọ ọ́. Yorùbá yoyoyo bí iná alẹ́. Ẹ̀yin Yorùbá tẹ́ rúrúrúrú bí omi òkun. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, Yorùbá bàbá ní bàbá ńlá bàbá tèmi ṣe. Kí ló ṣe wá? Kí ló ṣe wá? Ọ̀rọ̀ yìí à ń pè lówè, ó ti fẹ́ máa lárọ́ nínú. Aláò jàjà ẹ̀sìn, ìran Yorùbá ò jàjà ẹ̀sìn, ọmọ ìyá kan náà ní gbogbo wa. A ní kẹjẹ ká gba ìfẹ́ láàyè. Kàkà tẹ́ gba ìfẹ́ láàyè, hatred gangan gangan lẹ wá yàn láàyò. Kristẹni yẹn attack Àgbàlá Gabriel tó jẹ́ Kristẹni, tọ́jọ́ jẹ́ Christ like. Ẹlẹ́sìn mùsùlùmí, àwọn náà attack Àgbàlá Gabriel nítorí wípé orin tí ọmọ kékeré yẹn kọ láti appreciate Àgbàlá Gabriel, ó dárúkọ Jésù ń bẹ̀. Ẹ̀yin mùsùlùmí náà, ẹni orúkọ Jésù tọmọbìnrin yẹn dá, torí mùsùlùmí ni ọmọbìnrin yẹn, ẹni ó ti pọ̀ jù, tó já sí wípé ìkan ẹ̀ṣẹ̀ tí Àgbàlá Gabriel ṣẹ̀, kì í ṣe Jésù ló yẹ kọ́mọ yẹn kó dárúkọ ńbẹ̀, Allah lẹ fẹ́ kó dárúkọ, àbí? Láì dárú, torí ọmọ yẹn ti dárúkọ Jésù Kristi sìn lọ́dọ̀ yín, ẹ ti rí nírìí wípé ó ti ń brainwash àwọn Islam, àwọn ẹlẹ́sìn Islam. Wọ́n ti Àgbàlá Gabriel ti fi system wọlé sí wọn lára láti convert wọn sí Kristẹni. Ṣe bí nǹkan tẹ́ ẹ̀ try láti sọ nìyẹn. Ẹ tún wá tẹ̀síwájú, ẹni ẹ̀yin mùsùlùmí ẹ ti sùn. Àgbàlá Gabriel, Ọlọ́run á dúró tì yín o, ẹlẹ́dàá yóò sì ní fi yín sílẹ̀. Àníṣe ọ̀rọ̀ ìgbìyànjú tèmi ni wípé tó bá jẹ́ lórí òtítọ́ lẹ gbé dání, tó lè jẹ́ pé Ọlọ́run ló pè yín fún iṣẹ́ tẹ̀ ṣe, òun náà ní kẹfẹ̀yìntì o. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ò lé níyàn kankan. Ègbé ni fún ẹlẹ́ran ara tó fẹ́ràn tó fún ènìyàn tó fẹ́ràn ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀ ní Bíbélì sọ. Má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn. Yálà wọ́n mọ̀ pé wọ́n mọ̀ fẹ́ ọ níjú lójú, wọ́n á máa fẹ́ ẹ lẹ́nu, wọ́n á ṣe gbá, wọ́n ṣàwo sórí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe bẹ́ẹ̀ gan, àwọn gan ni wọ́n dig grave ẹ̀. Ṣe ti wá rí? Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìran Yorùbá? Anytime tẹ́ bá tún rí ènìyàn kẹ́nìyàn tó bá ń ṣe dáadáa, tí iṣẹ́ ẹ lọ sókè, tí Ọlọ́run gbé sókè, inú máa ń bí ọ̀pọ̀lọpọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe máa gbé wálẹ̀ tí ò ní jẹ́ èèyàn mọ́, tó ní gbúròó ẹ̀ mọ́ láíláí. Bẹ́ẹ̀ ni wípé tẹ bá ti gbé wálẹ̀ yẹn, wọ́n á wá gbórúkọ títí yín. Kí ló ṣe yín? Abálájọ tí ilẹ̀ Yorùbá ò tẹ̀síwájú, abálájọ tí gbogbo nǹkan lọ lódìlódì. Àṣé kìí ṣe àwọn politicians nìkan, àṣé kìí ṣe àwọn ọba nìkan, àṣé kìí ṣe àwọn ìjòyè nìkan, àṣé kìí ṣe gbogbo wa àwọn yẹn nìkan. Àṣé lè táwa àti religion dá sílẹ̀ nínú wàhálà tó wà nílẹ̀ Yorùbá, àṣé òun ló pọ̀ jù. Kò wá sí nǹkan kan téèyàn kan lè ṣe nílẹ̀ Yorùbá nísìn. Bí Kìrìsìtẹ́nì ti ń attack ní mùsùlùmí á attack, ní ìṣẹ̀ṣe á attack. Bí ìṣẹ̀ṣe ṣe attack mùsùlùmí náà attack Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì náà attack elé, ní mùsùlùmí náà attack elé. Kí ló dé? Ṣé ìyà tó ń jẹ yín ní Nàìjíríà kò tó ni? Kò tó nǹkan tá ẹ̀ fojú mọ́ tẹ̀sẹ̀ wá fi ìkanra mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tó ṣe jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ti fi politics báyìí, ẹ ti fi bà Nàìjíríà, ẹ ti fi wá ọkọ̀ Nàìjíríà, ẹ ti fi wá pa. Ẹ ti wá rí wípé ọ̀rọ̀ politics nsìn ó ti jọ dé bá everybody now. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ tún gbé wọlé, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ fẹ́ continue, fi continue ibi tí ẹ fi ọ̀rọ̀ politics fi bà Nàìjíríà jẹ́, tẹ fi kó bá everybody. Ṣèbílẹ̀ tẹ fi politics bàjẹ́ sórí ò máa ta everybody wa, both home and abroad. Orí jọ ń ta wá ni. Ẹ yo, ẹ ti fi politics ṣe tán, ó tún ti kù religion. Religion lẹ́yìn Yorùbá tún kó sí nísìnyí, tó tún ti rè lọ́wọ́lọ́wọ́, tẹ fi attack ara yín, àtọyín ti kó má tiẹ̀ wá ló ní nǹkan ẹyọ kan báyìí tẹ́yìn Yorùbá tá wọnú Yorùbá, tá wà láàárín àwọn ọmọ Yorùbá, tá bọ́ síta, tá a jọ máa fọwọ́sowọ́pọ̀, tá a jọ máa ranra wa lọ́wọ́. Kí ló dé? Inú bí ni ti pọ̀jù láàárín ẹ̀yin ọmọ Yorùbá.
Bí ó ṣe ní lóore, ibi ilẹ̀ máa fi ń san. Ìran Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni mo rí rí tí wọ́n á ṣe lóore, tí wọ́n á fi ibi sán. Ọjọ́ tí wọn ò bá ti rí oore ìgbà tí wọn ò mọrú condition ẹni yẹn, wọ́n á ṣoògùn sí ẹ. Kò síbi tí wọn ò ní pè, kò sí àwọn tí wọn ò ní, àtàwọn táwọn gan ti fi àwọn wọn bá tí wọ́n jẹ́, torí pé oore yẹn wọ́n ti ṣàṣetẹ́ ẹ yòó. Wọ́n á fi ibi san oore fún ẹ, wọ́n á rò ipa agbára wọn ló tó bẹ́ẹ̀, wọ́n á lọ máa generate àwọn ọ̀tá àtàwọn tó ń rí pé wọ́n bá ẹjà, táwọn gan ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹni burúkú lẹ́ni, táwọn gan ní ohun ẹ̀ tán fi bu, tán fi bá tiẹ̀ jẹ́, wọ́n wá lọ bá wọn. Ó ti ṣe fẹ́mi náà, ìwọ ńkọ́? Ẹ kinní kan ẹ dẹ̀rọ ipa ayé yín máa lójú. Ayé yín ò lè lójú, ẹ ò lè kọjá bí tẹ wà. As a matter of fact, ìṣẹ̀dá tó bá ti ń ṣerú ẹ̀ láyé, ẹ ò lè ní àkójọ, ẹ ò lè ní àlàáfíà. Ìnira máa ń dé bá yín, ara máa ní yín, olóore á sá fún yín, bọ́ náwó oore sí yín gan, á máa dàbí ìgbà tẹ́ ẹ̀rọ oore gbà nínú ayé. Ẹ ò tí ì mọ nǹkan kan. Ẹ fi Àgbàlá Gabriel sílẹ̀, ẹ jẹ́ kó lò gbà tiẹ̀. Ìgbà ló nígbà ń lò. Ẹ ti bẹ̀rẹ̀ wèrè, ẹ ti bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ mọ lọ bí bọ̀dá oníbọ̀dá bó ṣe ń ṣe show ẹ̀, tí ó rí thousands tó ń ṣí ẹ̀, tó máa parí show, tó jẹ́ pé show ẹ̀ ló ń trending lọ́wọ́ tí everybody ń gbé kiri nísìn. Inú burúkú ti ń bí ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ ti ń wò pé ó ṣe máa jóun, kò lè. Kí ló dé tí ò ṣe jóun? Ẹ jọ mo bí yín ni, kí ló dé tí ò ṣe jóun? Kí ló dé tẹ̀yin Yorùbá kan máa ṣe bí ẹni pé kíní ná nínú ayé? Tí àwọn kan wà tó bá sọ pé ẹni báyìí o, ó wà níbi báyìí o, náà wà lára àwọn tó ṣe kíní o, àbóun ló ti ẹ̀ head ibì kan, wàá máa gbọ́ wáyé láyéláyé tó ti jẹ́ pé ẹni yẹn wà bẹ́ẹ̀, mí ní bá wọn dá sí, mí ní bá wọn ṣe bẹ́ẹ̀ ni wípé tó bá dá sí, ipa ẹ̀ wà bẹ́ẹ̀, àbó dúró díẹ̀, àbí àìdásí yẹn, kíní yẹn wá stand still díẹ̀. No! Kí ló dé tí ìlara bá tọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́ náà? Kí ló dé bó pé tó bá sọ títí títí tí láàrin ara wọn, tó sọ lórí conference, tó sọ nínú meeting, tó sọ lẹ́yìn, tó sọ wájú wọn, á jẹ ìlara àti hatred yẹn á jẹ ìfun àtẹ̀dọ̀ wọn, regardless of position tọ́lọ́run tó bá náà wà nínú ayé, ipòkípò, bó ṣe ga tó, orúkọ, ọjọ́ orí, ìbá àdàgbà jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò ní kó má ṣe ìlara ìwà. Máa gbọ́ bó ṣe máa máa sọ̀rọ̀ nìyẹn, bẹ́ẹ̀ ni pé òun ni the most intelligent person. While you begin to wonder, ah ah, lẹ́yìn náà, ah, Àgbàlá Gabriel, ilé ayé lórí yẹn, ìwà ẹ̀dá lórí yẹn, ìwà ẹ̀dá lórí o, ìwà Yorùbá lórí yẹn. My brother, nǹkan tó bá gbé dání ni kò face, remain focused, máa ṣiṣẹ́ ẹ lọ, má wo àwọn ariwo ọjà. Ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn máa sọ fún yín bàbá, torí mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun, akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Bàbá, àwọn tí sẹ̀lẹ̀ tó yí ìrọ̀ mọ́ bàbá bòròbòrò yìí, ẹlẹ́ẹ̀tì raise like 6 million pẹ̀lú wọn fún wọn, àbí ẹ̀yin ò ṣe lọ kówó yẹn fún wọn, àbí hospital kẹ́ lọ sanwó operation, àbí anything anything, kẹ́dẹ̀ rọra yọ ọwọ́, kẹ́ yọ ẹsẹ̀ yín, because ó ti wà glaring báyìí wípé ó dẹ̀ pa àwọn woman tó sọ̀rọ̀ nísẹ̀lẹ̀ yìí, wọ́n ti sọ bàbá yẹn di ọ̀nà ìjẹ. Ìkíní, ó dẹ̀ pé bàbá yẹn, nǹkan àṣírí wà nípa ayé wọn, nípa sickness tó ṣe wọ́n tí wọ́n fẹ́ k'anybody mọ̀. Nǹkan àṣírí ìkọ̀kọ̀ má jẹ́ k'anybody mọ̀ ó wà. Èdìdí kan, àṣírí kan ó wà nípa sickness bàbá yẹn tí wọ́n fẹ́ k'anybody mọ̀. Bóyá wọn sì fẹ́ kí bàbá gan bọ́ nínú sickness yẹn, wọn sì jẹ́ kán ará ilé ẹni ò jẹ́ ká kú, wọn ò jẹ́ ajéyàn bọ̀rọ̀bọ̀rọ̀, wàhálà dé. Ará ilé ẹni ò jẹ́ á kú, wọn sì jẹ́ àgbà wòsàn, wàhálà dé. Bàbá yìí ti rógo, bàbá yìí ti ṣe kí ni, ó ti rí ògo. Àṣírí ńlá ló ń bẹ́bẹ́. Ẹ̀yin olólùfẹ́ Dára, kí lẹ feel? Kí lẹ̀yin náà rí sí nǹkan tí mo sọ, àlàyé kékeré tẹ́ ẹ gbọ́ nínú fídíò yìí? Bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Ṣùgbọ́n wá bá mi ṣe nǹkan kan, bá mi pín fídíò yìí káàkiri gbogbo ibi tó bá lè pín dé. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi o. Yín lè dá ṣe o. I need your support. Support my brand. Ṣé mo wíire àbí mi wíire? Èyí tó kù tí mi rí rántí sọ, bá mi drop ẹ̀ sábẹ́ comment.